Yeah, mo kí everybody, ẹ kálẹ́, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú òwúrọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Àìṣe ti fi iṣẹ́ bọ̀ ní báyìí, ṣe rí báyìí. Mo wà ní train station, mo ní kí n sáré ṣe fídíò yìí tó tí ń bá ṣe mo lè má ráyè. Bí abroad ṣe gbà nìyẹn. Ìdí nìyí tá fi tó fi máa ń dùn wá pé káà náà lè tètè délé lérí, kí ìlú wa náà lè tètè dá, kí ìlú wa lè dá, kí Nàìjíríà lè dá, kí gbogbo ẹ̀ lè dá, àbí ilẹ̀ òtún Ifẹ̀ ká lè tètè gba òmìnira tá a fẹ́ gbà kó lè dá fún kílẹ̀ wa lè dá, ká lè délẹ̀ ìlérí, ká yé ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ àwọn òyìnbó mọ́. Ìdí nìyí tó máa fi ń dùn wá tó jẹ́ pé tá a bá rí àwọn tó ń jà pé kí ìlérí yìí kó lè wá sí ìmúṣẹ. Ah, sorry o, ariwo pọ̀ mí báyìí, ariwo pọ̀ mí báyìí. Ìdí nìyí tó fi jẹ́ pé ó máa ń dùn wá tó jẹ́ pé tá a bá rí àwọn tó ń jà pé ká lè tètè délẹ̀ ìlérí, tá a bá rí pé àwọn kan gbógun tì wọ́n, ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa. Àti pé irú ọ̀rọ̀ báyìí gan, èmi gan ò fẹ́ dá sí náà, a fẹ́ máa dá sí, ṣùgbọ́n mo rí pé mo máa ń jìyà o, mo máa ń jẹ gba ẹ̀ tí n bá dá sí. Tá bá ti fún mi ní ìmísí ẹ̀, tí n bá ti sọ̀rọ̀ sí, mo máa ń dá sí torí ẹ̀mí Ọlọ́run máa ń sọ mi pé ó nídìí tá fi fún ẹ ní ìmísí pé kó sọ̀rọ̀ sí kinní. Ìwọ lè máa rò pé kò sẹ́ni tó máa gbọ́, ìbá ṣe èèyàn méjì, èèyàn mẹ́ta ló fẹ́ gbọ́. Lára èèyàn méjì tàbí mẹ́ta tó bá gbọ́ yẹn, àwọn náà ló máa affect millions, ló máa impact millions tó máa fi dé, tó máa fi ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. So torí ẹ̀ mo fẹ́ fi dá sọ̀rọ̀ yìí, torí mi tí ẹ fẹ́ dá sí gbogbo àwọn ọ̀rọ̀ kátikàti kátikàti tó ń ṣẹlẹ̀ náà. So but torí pé ó kan ẹnìkan tá a nífẹ̀ẹ́ gan, ìyẹn ni Olóyè Sunday Igboho, ẹni tó ń jà fitafita fún òmìnira ilẹ̀ Òtù Ifẹ̀, fún àwọn ọmọ Yorùbá, fún àwọn ìran ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan lè sọ pé ṣèbó olóògùn ni, olóògùn ni. Olóògùn kọ́, oníkùránì ni tàbí oníbíbélì. Ìwọ tó ń pe Olóyè Sunday Igboho lólóògùn, ìwọ tó jẹ́ pásítọ̀ tàbí tó jẹ́ wòlíì tàbí tó jẹ́ àfáà tó jẹ́ ìmáàmù, ó ṣe kọrí sínú igbó kó lọ bá àwọn Fúlàní tó ń pa wá, kó lọ kojú wọn, kó lọ bá wọn jà, ó ṣe kọjú síbẹ̀. Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn, ẹ gbẹ́nu dákẹ́, ẹ má sọ nǹkan kan mọ́. So nǹkan tí mo fẹ́ sọ ó dá lórí ọ̀rọ̀ tí ọmọ kan tó ń pè ní Aládò tó sọ sí Olóyè Sunday Igboho. Mi tí ẹ̀kọ́ fẹ́ dá sí tẹ́lẹ̀, but ẹ̀mí ẹ ní pé kí n sọ ọ̀rọ̀ sí, kí n sọ̀rọ̀ sí. So torí ẹ̀ mo fẹ́ fi sọ ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí. Ṣé rí Aládò, mo gbọ́ láàárọ̀ yìí tí máa kọjú torí mi tí ẹ̀kọ́ fẹ́ wá sórí internet fún ẹni kinní kan torí ó ní program tí mò ń ṣe tá à ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ bí mo kàn ṣe tán kinní báyìí, mo bá rí Aládò láàárọ̀ kùtùkùtù ni tó ń sọ̀rọ̀ sí Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho ó fi voice note kan ránṣẹ́ pé kóun lọ mú Funny Thinker wá, àbí Foolish Thinker náà dẹ̀ ń pe ọmọ yẹn, pé kóun àti ẹ̀ kan lọ kán máa bọ̀ nísìn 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 nísìn, àbí tán bá mú wọn wá sọ́dọ̀ òun, nǹkan kan tó bá ṣẹlẹ̀ kíní kankan igbáṣegbàwó ṣàwò. Mo wá rò pé a ṣáládò mu gbó ni àbí kí ló ń ṣe Aládò, àbí ṣé kò ní àwọn òbí ni, ṣé kò láwọn tó lè máa advice ọmọ yìí ni kó yé ṣe wọ́n ràn wọ́n mọ́nà. Ó ti ń make ẹ̀ lórí kíní tó máa ń ṣe. Àtìgbà tó tiẹ̀ ti ń ṣe yánmọ̀yánmọ̀ ẹ̀mí ò tiẹ̀ fi bẹ́ẹ̀ wò ná, bẹ́ẹ̀ tó dà pé ó ti ń progress lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó yẹ kó focus lórí ìyẹn. Ṣùgbọ́n ọmọ Funny Thinker yẹn ló sì máa ba ti Aládò jẹ́. Then ìmọ̀ràn àmọ̀ràn rẹ fún Tani Olohun, brother wa, torí a nífẹ̀ẹ́ gan, ò bá sì yẹra fún ọmọ tó ń pè ní Foolish Thinker yẹn, ò bá sì yẹra fún ná. So aláàárọ̀ yìí mo ṣàtàn kíní, mo bá rí ó kọ̀ gbé wá ni, ó bá di Aládò lórí Facebook ló ń sọ̀rọ̀ fọ́ntan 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 sólóyè Sunday Igboho. Ah, mo ní ṣé Aládò mu gbó ni àbí kíni, kí ló ṣẹlẹ̀? Ọmọ yìí ò gbọdọ̀ máa ṣe mistake báyìí. Ṣó dẹ̀ láwọn òbí, ṣáwọn òbí ẹ̀, ṣé abiamọ, ṣábíamọ ni ìyá ẹ̀ ni àbí abiagba, ṣé kò sẹ́ni tó lè bá a sọ̀rọ̀ ni? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún di ọ̀sán yìí náà tí mo wà ní break, n bá tún tan Facebook mi, Aládò again. Ìyẹn tẹ̀ tó wá worse gan, ló ń kí fún Olóyè Sunday Igboho gan fatafata fatafata fatafata. Wẹ́ ṣe rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé Aládò, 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 ọmọ kékeré ni ẹ́. Mi rò pé ó tí ì wọ 40 years. Tó bá yẹ pé ó dẹ̀ ti wọ 40 years, mo sì lè bí ẹ lọ́mọ. Bẹ́ẹ̀ ni, mo sì lè bí ẹ. Ṣe rí irú àwa ta fi ń sọ̀rọ̀ báyìí, torí pé Ọlọ́run ìṣípayá tèmi, nǹkan tèmi fi máa ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì máa fi ń sọ̀rọ̀ báyìí nígbà míì, òun ni pé ìṣípayá tèmi rí, Ọlọ́run fi yé mi pé èmi wà lára àwọn ọmọ tí òun dá sí ayé dìgbà yìí títí di òsìn tí ò tí jẹ́ kíkú pa, nítorí pé ká lè ní ipa kan tàbí méjì tá a máa kó lórí ìtẹ̀síwájú ilẹ̀ Òtù Ifẹ̀ àti òmìnira Òtù Ifẹ̀, torí ìyà yìí pọ̀ jù.
Ìyà yìí pọ̀ jù. So mo lè má ní viewer tó pọ̀ o, but màá ṣáà máa gbìyànjú èyí tí mo lè ṣe. Bẹ́ẹ̀ ni, màá máa gbìyànjú èyí tí mo ṣe. So torí ẹ̀ ló máa fi ń fún mi confidence, máa fi ń jáde síta pé kí n tiẹ̀ sọ̀rọ̀ náà díẹ̀ náà ní nǹkan tí a bá fún mi ní ìmísí kí n sọ̀rọ̀ sí. Torí mo rí ìmísí, mo rí ìṣípayá yẹn pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá mi sí pẹ̀lú àwọn kankan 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 bẹ́ẹ̀ náà fún àsìkò yìí, fún nítorí ọ̀rọ̀ Òtù Ifẹ̀ ni. Adẹ̀pọ̀ bẹ́ẹ̀ ṣe rí nílẹ̀ Òtù Ifẹ̀, ní gbogbo àgbáyé, ilẹ̀ Òtù Ifẹ̀ pátápátá ni wòlíì pọ̀ sí. Èmi ò sọ pé wòlíì ni mí o, bẹ́ẹ̀ mo mọ̀ nǹkan tí mo sọ. Nílẹ̀ Òtù Ifẹ̀, ní gbogbo àgbáyé pátápátá, ilẹ̀ Òtù Ifẹ̀ ni Ọlọ́run fún ẹ̀bùn, ló fún ẹ̀bùn wòlíì ká sí jù. Bẹ́ẹ̀ ni, àwọn kan náà wà lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀. Wọ́n lè má jẹ́ pásítọ̀, wọ́n lè má jẹ́ anything, wọ́n lè má jẹ́ kíní bẹ́ẹ̀, wòlíì ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹnu wọn yẹn torí yẹn tó sọ pé dọ̀tí, tó máa fi gé òbí fún ẹ̀jẹ̀, o lè má jẹ́ bẹ́ẹ̀, tó máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò bá gbà. Bá ṣe sọ tí bá ṣe kìlọ̀ fún Àlùmọ̀rúfù nígbà yẹn títí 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 tí ò gbọ́, tẹ̀mí darí wa sí àfìgbà tá a kìlọ̀ fún tí ò gbọ́, àfìgbà tó fi tẹ́. Bá ṣe tọ́ sọ tí bàbá wa Ọwọ́ Adé náà, tá a sọ títí títí tí bàbá ò gbọ́, tí gbogbo ẹ̀ fi di yánpọnyánrin. Muyideen Àgbàlá Gabriel, bá ṣe gbà níyànjú, gbà níyànjú pé oko parun ló ń lọ, tá a ṣe gbà níyànjú títí títí tí ò gbọ́, tí gbogbo ẹ̀ fi di bó ṣe di ìdí yẹn náà ṣẹlẹ̀ báyẹn. So ó máa ń dùn mí gan nígbà míì tí n bá rí mi sí nǹkan yẹn tí n bá sọ bẹ́ẹ̀, tí n bá sọ mi kì í jẹgba bẹ́ẹ̀, tí n bá sọ máa ń jẹgba ẹ̀. Nǹkan tí máa ń rí nìyẹn. Ẹ máa wo irú tọ́ olóyè Sunday Igboho yìí, kó tó di pé wọ́n tú olóyè Sunday Igboho lẹ̀, kó tó di pé wọ́n free wọn, làwa ti ṣe program láti last year tí mo tiẹ̀ ti kọrin wípé wèmàkáwá Ìgbòho òòṣà, wèmàkáwá, wèmàkáwá Ìgbòho òòṣà, wèmàkáwá, ológì ní òsínlé ilédìílé èkúté, bọ́bọ̀ ọba sínlé ìjòyè lè máa pàṣẹ, ológì ní tàjòdè o, èkúté ilé farapamọ́, wọ́n di fọ̀ká sígbó, wọ́n di fọ̀ká. Tí mo sọ pé tí mo ti fi kọrin kan gbà tí mo ní ajagbégbò wa bọ̀ ká wá, ajagbégbò wa bọ̀ wálé, ajagbégbò wa bọ̀ wálé, ajagbégbò wa bọ̀ wálé, Èdùmàrè gbégbò wa bọ̀ ká wá, Èdùmàrè gbégbò wa bọ̀ ká wá. Tí mo kàn fi ṣe wákàtí, mo kàn fi ṣe bí eré bí àwàdà, nǹkan tí a fún mi ní ìmísí nìyẹn. Ṣé dẹ̀ rí pé ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run dẹ̀ àjà dẹ̀ gbé Ìgbòho wá, Ọlọ́run Elédùmarè dẹ̀ fọwọ́ agbára gbé Ìgbòho wá. So àwọn tí ò mọ Ìgbòho, tí ò mọ nǹkan tó Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe rí bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà nísìn ẹ́, ó ní mímọ̀ Ọlọ́run nínú. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ lo Ìgbòho, Ọlọ́run ló ń ṣe nǹkan ẹ̀ bó ṣe wù ú. So ẹni tí ò bá lójú ẹ̀mí kò lè mọ bó ṣe ń lọ, kò lè mọ nǹkan tó ń bọ̀. So nǹkan tí mo fẹ́ fàyọ, Aládò, ìgbà tí olóyè Sunday Ìgbòho fi ohùn ránṣẹ́ sí ẹ báyẹn, ṣé o mọ̀ wípé ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí ni? Ọmọ tí bàbá bá fẹ́ràn òun ni bàbá ń bá wí. Jẹ́ òun bóyá train mi ló ti dé òun kọ́. No, this is not my train. Ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí. So olóyè Sunday Igboho wá fohùn ránṣẹ́ pé kí wọ́n àti Foolish Thinker kẹ́ wá, torí bàbá yẹn fẹ́ràn yín ni, ó fẹ́ràn yín ni, ó fẹ́ràn yín ni, ó fẹ́ràn yín ni. Tí ò bá sọ, tó bá ṣe tinú ẹ̀, tí ò bá sọ fún ẹ, tí ò bá jẹ́ kí anybody mọ̀, kí lẹ fẹ́ ṣe? But nǹkan tèmi kàn máa sọ, Aládò, Aládò, gbọ́ nǹkan mo fẹ́ bá ẹ sọ. Sórí alágẹmọ tó ń yọ́lẹ̀ tẹ̀, ikú ń pa campus bọ́ sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ò bá sinmi ẹ̀dọ̀ kó ṣe jẹ́jẹ́, Aládò ẹ́, ò bá sinmi ẹ̀dọ̀. Sórí ní tèmi bá sọ, ìbá tiẹ̀ ní pé bóyá kí n sọ fún àwọn òbí Aládò kán gba Aládò nímọ̀ràn kó yẹra fún ọmọ tó ń pè ní Foolish Thinker yẹn. Ṣẹ́rí ọmọ tó ń pè ní Foolish Thinker yẹn, ó ti yan ẹ̀kọ́ níbi agbọ̀ngbéga. Bẹ́ẹ̀ ni, ó ti lọ ṣe olórí ẹ̀, olórí ẹ̀ tó ṣẹ̀yìn, aláàánú ẹ̀ tó ṣẹ̀yẹn láyé ìgbà ọlọ́kadà táláàánú ẹ̀ gbé síta, òun ni Oríyọmí Hamzat. Ó kọ́ ẹ pé Alhaji Oríyọmí Hamzat, àwọn kan náà, àwọn gan pàápàá, wọ́n rin àwọn ìrìn àjò kan, wọ́n gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n wo àwọn ìwà kan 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 tó kù díẹ̀ káàtó. Torí ẹ̀ ní nípa àwọn ìrìn àjò kan, wọ́n dá sáwọn ọ̀rọ̀ kan tí wọ́n yẹ dá sí, ó ní bó ṣe jẹ́. Torí ẹ̀ làwọn èèyàn kan fi ń gbójú bẹ̀ pé kán gbójú bẹ̀ fún Funny Thinker. But Funny Thinker nísìnyí báyìí, àwòdì ẹ̀ ó ti kọlu igi, ó ti kọlu ọ̀pẹ, kò rẹ́ni bá ń wí, ó ti wá kọlu òrùlé, ó ṣetán tó fẹ́ gbóhùn ohun onílé. Funny Thinker ti lọ yan ẹ̀kọ́ níbi àgbọ̀ngbéga. Ìgbà tó ti ta sí Oríyọmí Hamzat, ìgbà yẹn ló ti ṣiṣẹ́ náà, ti fi ṣiṣẹ́ ṣiṣẹ́ kan, kò dẹ̀ fura, kò fura. Ṣe rí in tán fi ṣe Funny Thinker? Ẹ jẹ́ káwọn èkó fi etí ẹ̀ sílẹ̀ kó máa gbọ́. In tán fi ṣe ni pé ewé ata kì í tata pọ́n, òun náà fi kọlù, àti pé ṣiṣẹ́ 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 tí mewúrẹ́ gùn ya rẹ̀ ẹ o, òun náà fi kàn. So torí ọmọ èṣù ló pera ẹ̀, ọmọ èṣù ló pera ẹ̀. Wọ́n dẹ̀ ti sà sí pé kó fún èṣù ní èèwọ̀ jẹ. Instead kó fi epo bọ èṣù, ó ti lọ fún èṣù ní àdínmu láìmọ̀. Òun ló fi ń ṣiṣẹ́ báyẹn. Gbogbo àwọn tó bá dẹ̀ ti ń súnmọ́ wọn máa ṣe orí burúkú náà ni. Òun ló ń affect Aládò. Ó wá kan Tani Olohun báyìí nísìn, kí Tani Olohun kó ṣọ́ra ẹ̀ ṣe, kó yẹra fún funny thinker nísìn, foolish thinker tó ń pè ní foolish thinker. Kí Tani Olohun kó yẹra fún, kó má bàa kó fún, kó má bàa kó bá, torí láì jẹ́ bẹ́ẹ̀, kí níyẹn máa ran Tani Olohun náà, tó yẹ pé Tani Olohun náà máa ní problem. Bẹ́ẹ̀ ni, tó yẹ pé Tani Olohun náà máa ní problem. Kó yá yẹra fún foolish thinker yẹn, torí ó ti lọ fún èṣù ní àdínmu instead epo. Ó ti lọ fún èṣù ní àdínmu dípò epo. Òun ló fi ń ṣiṣẹ́ báyẹn tó fi ń bú olóyè Sunday Igboho. So funny thinker, tó bá gbọ́n, tó bá mọ̀, kó rí wá orí òkè kan lọ, tó yẹ pé orí òkè àpáta. Ṣé mọ̀ pé òkúta ní èṣù, òkúta, òkúta, sorry, òkúta pẹ̀lú èṣù, wọ́n ní nǹkan kan ṣe papọ̀. Ẹ̀hẹ́n. So kó lọ sórí òkè kan, kó lọ gbàdúrà, kó má sọ pé oníṣẹ̀ṣe lòun. Bó ṣe ọjọ́ 3 ló máa lò, bó ṣe wákàtí 3 àbí wákàtí 7, kó tiẹ̀ gbàdúrà pé k'Ọlọ́run jọ̀ọ́ kó deliver òun, kó jọ. Tó bá máa padà sí ìdí èṣù yẹn o, òun ló mọ̀. Èmi ò sọ pé kó má sìn nǹkan tó fẹ́ sìn bẹ́ẹ̀. Kọ́kọ́ lọ gbàdúrà náà lórí òkè àpáta, kó gbàdúrà kó lè rí ìtúsílẹ̀. Otherwise, wàá máa ṣiṣẹ́ lọ ni, wàá máa ṣiṣẹ́ lọ ni. Sórí àwa gangan lọmọ ilẹ̀ òtún Ifẹ̀. Ọlọ́run mọ̀mọ́ dárú àwa yìí sílẹ̀ òtún Ifẹ̀ ní fún àsìkò báyìí, torí Ọlọ́run ti mọ̀, ọba tó mọ̀ òpin ohun gbogbo láti ìbẹ̀rẹ̀ ni. Ó ti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ ló fi dá wa sí. So advice tèmi nìyẹn. Tani Olohun, yẹra fún funny thinker yẹn nísìn. Then Aládò, ẹ̀yin òbí Aládò, ẹ̀ bá gba Aládò nímọ̀ràn gan-an ni, torí Aládò ń ṣiṣẹ́, Aládò ń ṣiṣẹ́ gan-an ni, Aládò ń ṣiṣẹ́, ó ń ṣìwàwù, ó ń ṣiṣẹ́ gan-an ni. Ìgbà tí máa gbọ́rọ̀ tó sọ sólóyè Sunday Igboho lónìí, mo ń kó ṣé bọ̀bọ̀ ìṣòfà gbóyò ni àbí kíní ni. Ọjọ́ tó ti lọ kí olóyè Sunday Igboho nílé, ńgbà tó olóyè Sunday Igboho tán ti free olóyè Sunday Igboho, tó ti wọ ṣòkòtò pépé kan báyìí bẹ́ẹ̀ ni tó fẹ́ roko ọba. Ìgbà yẹn lẹ́mí mi ti ń sọ fún mi pé alábòsí lọ́gbẹ́ni yìí jọ, ó kàn wá content ni, tó fẹ́ create content. Ìyẹn bọ̀bọ̀ Aládò yẹn, pé irọ́ ni jàre. Aládò, lẹ́nu ẹ, iṣu òjìná ǹjẹ́ ó tọ́ sẹ́nu oníbàtà? Ah, bóre bá pẹ́, aṣèré gbàgbé. Olóyè Sunday Igboho kọ́ ló ṣe ọkọ̀ tó máa kọ́ lò láyé ẹ, àbí wọ́n kọ́ ló sọ lórí íńtánẹ́ẹ̀tì? Ṣèbó olóyè Sunday Igboho ló ṣàtọ́nà ẹ̀ tó ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho? Àìmọye oore oore tí bàbá yẹn ti ṣe fún ẹ. Mọ́tò tó máa kọ́ lò, olóyè Sunday Igboho kọ́ ló bẹ ṣàtọ́nà ẹ̀ ni? Ó ṣe wáyé pé olóyè Sunday Igboho yẹn náà ló máa yájú sí nísìn. Ó mọ ilé olóyè Sunday Igboho. Nígbà tó gbọ́rọ̀ ọ̀rọ̀ báyẹn, kí ló dé tó fi lọ sọ́rọ̀ ọ̀dọ̀ olóyè Sunday Igboho kó tó di pé wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó wá ń fọ́n katakata sórí olóyè Sunday Igboho? Ṣé wọ́n mọ̀ pé ẹni bá ju ni nù, tó bá ju ni lọ, ó lè ju ni nù ni? Aládò, ò bá rọra. Ìwọ ọmọkùnrin yìí, wo owó tí mo ní ni mo yá ẹ o. Sórí alágẹmọ tó ń yọ̀lẹ̀ tẹ̀, ikú ń pa campus bọ́ sí ọ̀pọ̀lọ́ tó ń yan jọra ẹ̀ mọ́lẹ̀. Aládò, ò bá rọra ṣe dẹ̀ ṣe yẹra fún funny thinker lọ́wọ́ táwa yìí, yẹra fún ìyẹn lọ bẹ́ẹ̀. Tí funny thinker yẹn, mo ti sọ tiẹ̀ náà, mi fẹ́ sọ̀rọ̀ jù níbẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ jù, torí ó dà pé ìyẹn kò mọ nǹkan tó ń ṣe mọ́. Ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ gan-an ni. Seriously, bọ̀bọ́ yẹn ó misbehave big time. Then àǹtí kan náà wà, àǹtí Ṣangisha, tíyẹn náà tún sọ̀rọ̀ sólóyè Sunday Igboho wípé ọ̀wàlà kínní kan kan, ilé mélòó ló wà ní Ìgbòho? Kò ju ilé 10 lọ, kò ju kínní kan lọ, ìgbàṣígbà, àwòṣàwò àwòṣọgbọ̀ níyẹn lẹ́nu ẹ, lẹ́nu ẹ. Wẹ́ ẹbí ẹ̀kọ́, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni ni. Ìwọ sọ ìtàn, ìtàn, ìtàn. Ṣebí ìwọ àǹtí Ṣangisha yìí tó ń sọ̀rọ̀ yìí, mo ti fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀bẹ̀, mo dákẹ́. Mo á rí pé àwọn èèyàn tún ti sọ a lot nípa ẹ̀ náà bẹ̀tẹ̀ mí yẹn ní kí ṣáà sọ pé olóyè Sunday Igboho kì í ṣe ní àrífín. Ìwọ tó ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho yìí, iṣẹ́ tó olóyè Sunday Igboho ti ṣe fún wa nílẹ̀ Yorùbá, àmọ́ mélòó ni ìwọ ti ṣe? Ṣebí a gbọ́ pé bàbá tí ló da Celestial rú náà ẹ́ ló wá ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho. Wẹ́ ẹbí ẹ̀kọ́ ṣá, ẹni tí ò ní irú ẹni kò lè mọ iye ẹni. Olóyè Sunday Igboho, òun náà ló fà á nígbà tó ti ń kó ẹ̀yìn ọmọdé wọn ìmọ̀ra, torí tá a bá ti ń bọ́ ọmọdé jẹun jẹ́sú lóko, gànmùgànmù imú ẹni ló máa máa wò. Tá a bá ti ń bọ́ ọmọdé jẹ́sú lóko, gànmùgànmù imú ẹni ló máa máa wò. Sorry ẹ jọ̀ọ́. So bí mo ṣe ń sọ lọ, yẹ sáré end fídíò ìtorí mo ti wọnú train báyìí. Tá a bá ti ń bọ́mọdé jẹun iṣu lóko, gànmùgànmù imú ẹni ló máa máa wò. Ẹbí olóyè Sunday Igboho ni là ńgbà tó ti ń kọ́ àwọn ọmọdé ìmọ̀ra, Well, a dẹ̀ tún máa ń pòwe pé àgbà tí ò kí ń bínú lọ́mọ ẹ̀ ń pọ̀. So well, a tún lè blame wọn náà lọ much, but àrífín yẹn ó ti ń pọ̀ jù. Ó yẹ kán dẹ́kun àwọn ọmọ yìí tó ń ṣe wọ́nranwọ̀nran yìí. Well, nǹkan tí mi kàn máa sọ, ìgbà míì ọ̀rọ̀ máa ń wà kò ní sáyé, ìgbà míì àyè máa wà kò ní sọ̀rọ̀. Jẹ́ ń jọra ṣe ẹnu ní dédé dédé bí báyìí náà. But n tèmi kàn fẹ́ sọ, ìwọ ọmọ tó ń pè ní Aládò yìí, ò bá rọra o, ò bá rọra. Ṣọlá alágẹmọ tó ń yọ́lọ̀ ẹ̀tẹ̀, ikú ń pa. Ká máa ti sọ ọ̀pọ̀lọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ò bá sinmi ẹ̀dọ̀, yá lọ ṣe àtúnṣe. Then àwọn òbí Aládò gan-an kí náà ń wò tọrọ fi dà báyìí? Àtìgbà tọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ṣe yánmá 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 yánmá, ló yẹ kẹ́ ti gbé ìgbésẹ̀ tipẹ́tipẹ́. Ẹ́ igi gogoro má gún ni lójú, òkèèrè láti máa ń wò ó. Ẹ tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbà ló máa mọ ibi tó máa wó sí. Ó yẹ kẹ́ ti mọ ibi tọ́rọ̀ ọmọ yìí lọ, kẹ́ ti gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé kó tó di pé gbogbo ẹ̀ wá di iṣu àtàyànyàn báyìí. Ọmọ yìí ó ń ṣiṣẹ́ o, kẹ́ ya mójútó, kó yẹra fún bọ̀bọ̀ dìdìrìn tó ń pè ní Foolish Thinker yẹn, kó sì yẹra fún báyìí náà. Then àmọ̀ràn tèmi rèé fún ìwọ tó ń pè ní Tani Ọlọ́run. Tani Ọlọ́run, ìwọ náà ò bá yẹra nísìn fún ọmọ tó ń pè ní Aládò yẹn, tó ń pè ní Foolish Thinker yẹn, torí ó ti lọ yan ẹ̀kọ́ níbi agbọ̀n gbéga, ó ti ṣe ẹsẹ̀ gbé, ó ti fojú olórí ẹ̀gúngi. So mo rò pé àwọn agbọ̀nràndùn olórí ẹ̀ wọ́n ti bá a lọ́wọ́ sí i, wọ́n ti wá sà sí i, wọ́n ti mọ̀ pé ọmọ èṣù ni. Kàkà kó wọ́n ti wá sà sí i, kàkà kó fún èṣù lépo mu jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, àdín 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 ló lọ bù fún èṣù. Òun ló jẹ́ kó máa ṣe wọ́n ràn wọ́n báyẹn. So olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọmọ yín ni wọ́n, ẹ fún ẹ̀dọ̀ lórí òróró, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Olóyè Sunday Igboho, ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, ẹ ṣáà fi wọ́n lẹ̀. Àwa mọ yín, àmọ́ ipa ribiribi tẹ́ ẹ kó, bẹ́ẹ̀ ṣe ń jà fún wa pé káwọn Fúlàní má kó wa lẹ́rú. Àmọ́ àwọn dìdìrìn tó ń sọ̀rọ̀ wípé ẹ sọ̀rọ̀ pé party míì kò gbọdọ̀ wá sílẹ̀ Yorùbá láti wá campaign àfi APC nìkan, tó wá ń sọ̀rọ̀, tójú wọn bá fọ́, bóyá wọ́n ké tí sápò dẹ̀ ni. Ìgbà Jonathan, láyé ìgbà Jonathan, Goodluck Jonathan, tí àwọn Boko Haram ń dà wá láàmú, tí Goodluck Jonathan tó gbégbèsè tó liaise pẹ̀lú American military intelligence tó ní kí wọ́n fẹ́ kápá àwọn Boko Haram, kí ni Buhari sọ? Tí Jonathan fẹ́ kápá àwọn Boko Haram nígbà yẹn, kí ni Buhari sọ? Buhari ní pé any attempt to tackle or to attack the Boko Haram is an attempt to attack the whole northerners. So ẹ̀rí yẹn sọ àbí ẹ̀rí yẹn sọ, ó pọ̀ bẹ́ẹ̀ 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 ẹ̀rí sọ. Ṣé lẹ́yìn Yorùbá aláàánú yín lẹ máa ń fo igun kún ojú ẹ̀? Bẹ́ẹ̀ ni, ó dìgbà tán bá lọ tán lẹ ṣẹ̀ṣẹ̀ máa mọ iyì wọn. But olóyè Sunday Igboho àti Ṣangisha tó ń sọ̀rọ̀, torí mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa yẹn, ìyẹn kò tí ì tó ilé ẹ̀ o, kò tí ì tó ilé ẹ̀. Ẹni tó yẹ pé iṣu òjìnà kò tọ́ sẹ́nu bá ẹnu oníbàtà ẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ sí yàn, can you have a log of wood in your eyes and see the dust in another man's eyes? You can't have a log of wood in your eyes and see the dust in another man's eyes. Kọ́kọ́ lọ yanjú ọ̀rọ̀ family tiẹ̀ náà, kọ́kọ́ lọ yanjú ọ̀rọ̀ ọmọ ẹ̀ náà kó tó wá máa gba ẹlòmíì níyànjú. Olóyè Sunday Igboho ló ń pè ní Ọ̀wàlà, ẹni tó yẹ pé àwọn obìnrin wẹ̀ lódò, wọ́n rí tó yọ lọ́ọ̀kan, wọ́n yọ owó ọṣẹ pé Ìgbòho tèmi ni ó fi wẹ̀, tèmi ni ó fi wẹ̀. Ìgbòho tó yẹ pé àwọn ìyàwó tí Ìgbòho ní, ìwọ ò lè tú ẹsẹ̀, ò lè tú bàtà ẹsẹ̀ wọn, ò lè tú bàtà ẹsẹ̀ wọn. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló dẹ̀ ṣoríire. Wẹ́ ẹja tiẹ̀ gbìyànjú sọ ọ̀yàn tiẹ̀ kì í ṣe kíni, àmọ́ nìyẹn kò tiẹ̀ wà rẹ̀ rán. Olóyè Sunday Igboho, ẹjọ́ tó Ọlọ́run, nítorí Aládò ọmọ yín náà ni, ọmọdé ò ní mọ orí jẹ kó má rà lọ́wọ́. Ẹjọ́, ẹ foríjì, ẹ foríjì, ẹ foríjì. Ẹ wò gẹ́gẹ́ bí pẹ́ ní pé ó ti já ewé olúforíjì sọ́wọ́ ọ̀tún, ó dẹ̀ ti já tèbùrẹ́ sọ́wọ́ òsì. Ẹ dákun, ẹ foríjì, ẹ foríjì, ẹ dákun. Ó máa ṣàtúnṣe, ọmọdé ni. It is well. God bless you. Ẹ ṣé o, ẹ ṣé. God bless you. Ẹ ṣé.